Mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lórílẹ̀‐èdè yìí, Nyesom Ezenwo Wike, ó mà ti ju bọ́ǹbù ọ̀rọ̀ lu gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ mínísítà àná fọ́rọ̀ ààbò inú ìlú, tó tún ṣẹ̀ṣẹ̀ di akọ̀wé tuntun fún ẹgbẹ́ òṣèlú ADC báyìí, ìyẹn Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, tó sì jẹ́ kó di mímọ̀ pé nínú àwọn tó ba orílẹ̀‐èdè Nàìjíríà débi tó wà yìí, Arẹ́gbẹ́ṣọlá náà ó jẹ́ ọ̀kan pàtàkì lẹ́yìn inú wọn. Ẹ rántí wípé látọdún 2022 láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Arẹ́gbẹ́ṣọlá, tó jẹ́ pé àwọn míì ni wọ́n súnmọ́ra wọn jù nínú àwọn olóṣèlú ní ilẹ̀ Yorùbá, ńlá ààrẹ wọn dàrú, tó sì jẹ́ pé láti ìgbà náà ni Arẹ́gbẹ́ṣọlá ni ó ti ń ṣiṣẹ́ tako ẹgbẹ́ òṣèlú APC àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n fún ìgbà àkọ́kọ́, ọ̀sẹ̀ tó kọjá yìí ni Arẹ́gbẹ́ṣọlá ló gbé ọ̀tá ẹ̀ ló gbé hàn fún Tinubu nígbà tí ó lọ darapọ̀ mọ́ àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n ń kóra wọn jọ láti gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn àwọn bíi Alhaji Atiku Abubakar, àwọn Malam Nasir El-Rufai, Peter Obi, Rotimi Amaechi àti Babachir Lawal, Solomon Dalung, pẹ̀lú àwọn mínísítà ìjọba ààrẹ àná tẹ́lẹ̀, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, tó sì jẹ́ pé lẹ́yìn tí wọ́n kéde ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin tẹ́lẹ̀ làbújá, Sẹ́nitọ̀ David Mark, gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú ADC tí ó gba àwọn adarí alátakò náà tí wọ́n fẹ́ darapọ̀ mọ́, òun ni wọ́n kéde Arẹ́gbẹ́ṣọlá gẹ́gẹ́ bí akọ̀wé ẹgbẹ́ tuntun. Ṣá o, lásìkò tó ń sọ̀rọ̀ níṣẹ́ ní Wike, tóun náà jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, ni ló máa sọ̀kò ọ̀rọ̀ sí bàbá Kabiru gẹ́gẹ́ bó tún ṣe ń pe Arẹ́gbẹ́ṣọlá. Nínú ọ̀rọ̀ tó sọ, Wike ní lásìkò tí Arẹ́gbẹ́ṣọlá tó wà ní ipò mínísítà ọ̀rọ̀ ààbò inú ìlú, ìyẹn Minister for Interior, ó ní kí ló gbé ṣe fòdìdí ọdún bíi 8 tó fi ṣe ìjọba. Wike ní lásìkò ìgbà tí Arẹ́gbẹ́ṣọlá tó fi wà ní ipò mínísítà náà, ó ní béèyàn bá fẹ́ gba pa ìwé ìrìnnà passport lọ sókè òkun lórílẹ̀‐èdè yìí, ó léèyàn lè lo àìmọye oṣù téèyàn yóò fi máa dààmú. Ṣùgbọ́n ó ní ọmọ inú Arẹ́gbẹ́ṣọlá tí ó wà ńbẹ̀ yan Olúbùnmi Òjó, ó ní ọmọ inú ẹ̀ tí ò tó tó jẹ́ ẹgbẹ́ ọmọ ẹ̀, olóhùn ló wà nípò náà, tó sì ní béèyàn bá fẹ́ gba ìwé ìrìnnà, ìyún passport, lọ sókè òkun lásìkò yìí, ó ní kò nílò kó pẹ́pẹ́pẹ́ bíi tayé Arẹ́gbẹ́ṣọlá tàbí kó lo àìmọye oṣù bíi tArẹ́gbẹ́ṣọlá. Ó ní láàrin ọjọ́ péréte, ó wá pẹ́ jù láàrin ọ̀sẹ̀ kan, ó léyìn ó ti rí ní téèyàn fẹ́ gbàgbà. Wike wá ní kí ló dé tí Arẹ́gbẹ́ṣọlá tóun náà wà lára àwọn tó bà Nàìjíríà jẹ́, tóun náà wá ń sáré kiri pé inú bí àwọn ọmọ Nàìjíríà báyìí, pé wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ Tinubu, tó sì ní bínú bá ń bí àwọn ọmọ Nàìjíríà, kì í ṣe Tinubu náà ń bínú sí, Arẹ́gbẹ́ṣọlá àtàwọn yòókù ẹ̀ tọ́jọba Nàìjíríà jẹ́ náà ń bínú sí.